Ọmọ dùn ni kò ní kan láéláé àti gbogbo ẹ̀yin tẹ́ ń bá wa dá sí i. Ẹ ní délé bòkú ọmọ, ìnira ò ní bá yín lórí tẹ́ ẹ kó jọ.
Ẹ jọ̀ọ́, Facebook, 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 ẹ jọ̀ọ́, ẹ máa sọ̀rọ̀ yín lọ ná, mò ń bọ̀ kí n sáré arrange ẹ̀, mò ń bọ̀.
Bó tilẹ̀ wù kí Wùmí ọ́.
Facebook, ẹ jọ̀ọ́, mo máa cut eléyìí torí Yomi wọ́n ti block mi, so àkáǹtì kan wà lórí fóònù eléyìí, òun ni mo fẹ́ fi stream Yomi.
Bó tilẹ̀ wù kí Wùmí ọ sáré tó, òtítọ́ ni ó lékè. Ìwọ olórí burúkú kan tó béèrè pé kí ni ikú tó pa ọkọ àǹtí Kọfí.
Ṣẹ gbọ́? Kẹ́ ẹ padà wá, ṣẹ ti gbọ́?
Tó wá mọ̀ pé bàbá ọkọ àǹtí Kọfí, ìyá ọkọ àǹtí Kọfí àtàwọn àbúrò ọkọ wọn, gbojúmọ́ ni wọ́n máa ń ṣàdúrà fún àǹtí Kọfí torí pé òun kọ́ ló pọkọ rẹ̀.
Kẹ́ ẹ padà wá, ṣẹ gbọ́? Mo máa cut eléyìí tí mo fẹ́ lo fóònù yìí, ṣẹ ti gbọ́? Facebook, ṣẹ gbọ́? Kẹ́ ẹ padà wá, máa cut ẹ̀ sìn.
Wọn ò sì wá síta wá béèrè lọ́wọ́ yín lágbàáyé.
Ẹ ṣé.
Tán ń ṣe interview fún Wùmí, wọ́n ń gé ọ̀rọ̀ ibi tán ti béèrè pé ikú wo ló pa Mohbad, wọ́n ń gé yẹn sílẹ̀ ni wọ́n gbé jáde ni. Ó ṣeé ṣe kán máa béèrè kó jẹ́ pé àwọn Wùmí náà ń plan láti máa gé àwọn nǹkan yẹn kúrò torí pé kò mọ ohun tí ó wí, ọmọ pé òun lòún pa. Tẹ́yìn bá pè ní ìsìn tán bá bí Wùmí dá àtàwọn tí ń tẹ̀lé kó wá sórí pláfọ́ọ̀mù yìí ká wá béèrè lọ́wọ́ ẹ̀ pé ikú wo ló pa Mohbad. Bí ò bá jẹ́ pé àtibí náà ti máa lọ jéèlì ẹ̀ ni wọ́n ó ti gbé e. Ẹ pé Wùmí wá kó wá sọ nírú bí ká béèrè béèrè bó ṣe ṣe fún láwùn yẹn, káwa náà béèrè lọ́wọ́ ẹ̀ bí pé Wùmí, báwo ni Mohbad ṣe rìn délé níjọ́ Sunday tó fi lè dòkú mọ́júmọ́ Monday? Yóò ní bó o ṣe ṣe àtẹ̀yìn tẹ́ ẹ jọ ṣe. So wá rí ìwà Abọ́sẹ̀dé, kò dùn mí fún ẹ o, kò lè dùn mí fún ẹ mọ́, torí pé ẹ̀dá tí ò ní jèrè ayé, tí ò ní láyọ̀, tí wọ́n bá tiẹ̀ jẹ́ lọ́la, àárọ̀ rẹ̀ ni ó fi sí ọwọ́ ẹ̀ hàn, torí pé èsì ẹni tí ọ̀tọ̀ sẹ́lẹ̀ jẹun ọmọ ni o, tó jẹ́ pé oúnjẹ tó kù tó jẹ oúnjẹ ẹkún àti ìnira àti ìyọnu lókù tó fi ẹnu rẹ̀ mọ́ gbàjẹ oúnjẹ òdì ẹ̀sẹ̀ èpè ńlá Bọ́sẹ̀dé ọmọ jẹ sẹ́nu ńlọ́fà tí ń ṣe sí ẹlẹ́ran ara ní ọ̀sẹ̀ èèyàn ní ẹ ọmọ tó o bí nínú ní ọjọ́ kan tí wọ́n sì ń sọ fún ọ pé ògo ayé rẹ̀ kan nu, torí ọ sọ fún wa pé nínú tàfíì tó ń ṣe pé wọ́n sọ fún ọ pé gbogbo ọmọ tó o bí bí Mohbad ṣe yàn ṣẹ̀dá làwọn yòókù náà yàn. Ìtọ́ sọ ni pé látìgbà kẹ́ ẹ tó bí láti inú oyún ẹ̀ náà ti sọ pé ọmọ ológo ni o sì wò sùnsùn, ọ̀pá ológo rẹ̀ dànù, òde lè sọ̀rọ̀, wọ́n pa á lójú ẹ̀, òde lè wí, ọmọ yẹn wẹ̀nú àgbàrá ẹ̀jẹ̀, kò sí ẹ́ láàánú. Abọ́sẹ̀dé, èṣù ni ẹ́ láyé tó ọwọ́ èsì abiamọ, ẹranko èèyàn ni ọ́ láwùjọ. Bó ti wá léwu kó o bo Wùmí láṣìírí tó, ìwọ ló ń bo Èdùmàrè tó dá ìwọ tó dá Wùmí yóò tú àṣírí yín. Bó ti lè wù kẹ́ ẹ sáré kẹ́ ẹ bò tó.
Ìyá Ọ̀yọ́,
Má.
ó ti tó, ẹja máa gbọ́ Yọ̀mí.
Òkè.
Ẹ ó dà pé ó kàn ń ṣe MC níbì kan ní jàre.
I'd like to recognize all world chairmen, all APC world chairmen,
Èmi ní check ẹ̀ gan.
Ah,
àwọn ògbómúlérò
Nǹkan tó ń ṣe nìyẹn.
ẹ bá mi fún wọn ní àtẹ́wọ́.
ah, kí ni Yọ̀mí ṣe? Yọ̀mí ò ṣe.
Justice for MC. Justice for MC.
MC ló ń ṣe náà. APC ló ń ṣe o.
Ẹ lè ṣe kí ni ẹ lè yọ tèmi sọ́tọ̀.
Ah, ẹ dẹ̀ wá, ẹ dẹ̀ ẹ wò, ẹ máa wo nǹkan dáadáa kẹ́ tó máa sọ pé kéèyàn máa divert.
Àwọn commenters wọ̀nyẹn ni ẹ wọ́n náà stream Yomi, ẹ ó stream Wùmí.
Mo rí, mo kàn ṣe bíi pé mi ò rí ni, mo rí, mo ṣe bíi pé mi ò rí ni. Àwọn commenters yẹn mo rí.
Èmi ti wá débẹ̀ bọ̀ ó ní mo ṣe ignore gan tí mi ṣe sọ̀rọ̀ mọ́ ńgbà tí ìyá Ọ̀yọ́ make submission.
Ìyá Ọ̀yọ́, má bínú jàre. Ṣẹ́rí at times àwọn commenters yẹn, wọ́n máa ní à go to kinní kan, somebody is live, irọ́ náà ń pa o to distract you. Ẹ má máa, ẹ wò ó, ẹ jọ tó rọ Ọlọ́run, ẹ̀yin tẹ́ bá ti wà lórí panel, ẹ má máa sọ pé kí n máa tẹ́ bá ti ka comment yẹn, ẹ má máa sọ, ẹ má máa call attention mi sí mọ́. Ṣó ti eyín? At times tí mo bá rí, màá fọgbọ́n check ẹ̀ fúnra mi, mi ní disrupt nǹkan tá à ń ṣe, màá sáré check ẹ̀, màá ti rí i pé irọ́ náà pa, màá kàn mo lè mute ẹni yẹn. Ṣó ti eyín? But ẹ̀yin tẹ́ bá wà lórí panel, ẹ má máa call attention mi sí. Ṣó ti eyín? Mo ti rí tẹ́lẹ̀, but mo kàn ignore ni. Mo rí comment ẹ̀, mo ignore because bó ṣe ń ṣe nìyẹn. Ó yá, ẹ já continue. Yọ̀ọ̀yọ̀, ẹ continue.
Wùmí, bájẹ́ ẹ bá pẹ́ láyé jù bẹ́ẹ̀ lọ, ẹran Ògún ní í ṣe.
Iṣẹ́ ọwọ́ rẹ yóò gbé ọ kò jàǹbá. Ó dẹ̀ lórí láyà, ó dẹ̀ tó ń ṣe interview, wọ́n ń gbé ẹ káàkiri. Ah, ikú mọ̀ pa àwọn alátìlẹ́yìn ẹ o. Alátìlẹ́yìn ẹ wọ́n mọ̀ jẹ́ òfo láyé tí wọn ò mọ̀ ní jèrè ọmọ o. Alátìlẹ́yìn ẹ mọ̀ ṣẹ̀sín láyé. Àwọn tó mọ̀ support Wùmí, gbogbo òdílé wọn mọ̀ pòfo lórí wọn. Wọn ò mọ̀ bá òdodo lẹ́nu wọn. Irú èèyàn wo gan-an ni kákà yín máa tí Ìyábọ̀? Ẹ bá wa ń pọ́n yín lé pé èèyàn ni yín, irú ẹ̀dá wo gan-an lẹ jẹ́ nínú ayé Mohbad? Irú ìlapa wo gan-an lẹ̀yin ń làálẹ̀ fáwọn èrò ẹ̀yìn yín? Àǹtí Ìyábọ̀, kí ni iṣẹ́ rere tẹ́ ẹ gbé ṣe lórí justice fún Mohbad? Ṣé ń tẹ́ ẹ fi pilẹ̀? Ṣé ń lẹ fi end ẹ̀? Ṣé kìí ṣe wípé ẹ wo property Mohbad pé ẹ jọ mọ́ jẹ́ ẹ mọ̀ control Wùmí? Ṣé kìí ṣe pé yẹn ló sún yín débi tẹ́ ẹ dé yìí? Kò yé mi. Ebe ẹ sọ pé oore Elédùmarè ń bẹ lọ́wọ́ yín ni, àṣọ oore irọ́ ní ń bẹ lára yín, àṣẹ ìsẹ́ni yìí. Ẹ wá ti Tanzania dé, ẹ wá di pé ẹ̀ ń tarí Wùmí pé kó lọ mọ́ ṣe interview. Bó ṣe lọ́nà 100 yóò lu ẹ̀wọ̀n, wọn ó fi páńpẹ́ òfin gbé e. Kò lè lọ lọ́fẹ̀ẹ́, kò lè lọ lọ́wọ́ òfo, torí ohun tó hàn sí ẹ̀yin gangan ni. Ọmọ yẹn dẹ̀ ti jẹ́wọ́ fún yín. Ẹ̀ẹ́dẹ̀ rántí ijọ́ tí èmi àti yín ó sùn tá à ní í jí. Ẹ rántí ijọ́ tẹ̀yin náà kúnlẹ̀ tẹ́ ẹ bí àwọn ọmọ yín. Ẹ dẹ̀ rántí wípé kò pọ̀ lọ́wọ́ yín, kò sì pọ̀ lọ́wọ́ ẹni ó bí Mohbad. Ẹ rántí wípé bó tilẹ̀ wù kọ́mọ ẹni kó burú tó, àìlè fẹ́kùn pajẹ o. Ebe yìí lẹ bọ́ta lẹ ń bully Sam Larry, lẹ ń bully Naira Marley, lẹ bọ́ta lẹ ní kán wá sọkú tó pa ọbẹ̀ Elégùṣì. Ẹ má sọ pé ẹ mọ Mohbad, ẹ má sọ pé ẹ̀yin kọ́ lẹ̀ rán Sam Larry. Ebe yìí lẹ pè wá sí i. Kí ló wá dé tẹ́ ẹ wá lọ gba Wùmí sọ́dọ̀, tẹ́ ẹ jẹ́ kí Wùmí ó lè sọ òdodo, tí ẹ ti Mohbad lẹ́yìn, tẹ́ ẹ tì í lójú, ẹ wá lè tì í lẹ́yìn nígbà tí ò sí ń bẹ̀ mọ́? Kí ló dé tẹ́ ẹ gbé ilé ayé, tẹ́ ẹ wá gbẹ́ kòtò, tẹ́ ẹ da omi sí, tẹ́ ẹ wá gbé ilé ayé yín lé lórí, tẹ́ ẹ gbé ayé òfo? Torí òfo ni ayé fún ẹni tí ò bá sọ òdodo, kódà òfo ni fún, òfo ni fáwọn ọmọ tó bí. Ẹ wá lè sọ òdodo mọ́. Kí ló lè mú yín má lè support Mohbad mọ́? Irú kí ló lè ṣẹlẹ̀ sí yín? Irú kí lẹ lè rí? Àní ká ẹ mọ́ gba Liam wò torí pé ẹ̀bímọ tọ́pọ̀ ọmọ wọn yín. Ṣé ẹ mọ̀ pé ní ọba rárá tó bá ṣe tán tí ọ̀rọ̀ orí burúkú wọlé fúnra ẹ̀ ní ọ̀fà ọmọ àlè wọlé tí í da lérú. Agbọ́pẹ́ ra Liam sọ́dọ̀. Kí ló wáá dé tẹ̀ sọ pé kí Wùmí ó lọ ṣẹ̀wọ̀n rẹ̀ kẹ́ ẹ gbọ́mọ sọ́dọ̀? Kí ló dé tí ẹ lè sọ pé kí Wùmí sọ òdodo? Bá wọ́n parọ́ títí títí yóò kú, kó wá sòtítọ́, kó kú sórí òtítọ́, ó sàn yín ju irọ́ tẹ́ ẹ ní kọ́mọ yìí máa pa lọ. Ẹ rí pé èèyàn burúkú ayé òun ọ̀run lẹ jẹ́. Ẹ rí pé ẹ lótìtọ́ gbogbo ẹ̀yin tẹ́ ń support Wùmí. Ẹ rí pé kì í ṣàbíamọ. Ẹ rí pé ó jọ wá lójú fún yín, àbá yín níbi ó ti yá bá yín, ẹ rátúbọ̀tán yín. Kódà èèyàn tí ò dá sí rárá nínú àwọn tán ní àwọn ń ṣe movie bí yín, ó sàn ju ẹ̀yin akíndanidání obìnrin àtàkíndanidání ọkùnrin tó lóun dá sí lọ, tí a rí nǹkan kan tẹ́ ń fi ẹ̀tàn àti kówó jọ, tó jẹ́ pé bí owó bá wà lẹ́ẹ̀mọ́ ńlẹ̀ mọ́. Èèyàn burúkú ni yín o, èèyàn ìkà ni yín, ẹ sì bí ti yín. Gbogbo kálukú wa ìlàsìgbẹ̀san tá a bá ṣe lórí Mohbad, àtiwọ́ tó ṣeré fún lójú ayé, àtiwọ́ tó ṣe bí, gbogbo yín lẹ kó ẹ̀san pamọ́, gbogbo yín lẹ gbà. Kò ní sú wa, kò ní rẹ̀ wá, a ní sinmi. Wùmí ò ń wò ó pé bóyá bẹ́ẹ̀ ṣe ń ṣe bàbá yẹn, bàbá ó sà wò ó, ẹ̀rù ọ̀bọ ọmọ ogun, bẹ́rù bá ń bà yín ẹ wí fún wa, ẹ̀rù ọba bàbá lọ́ba, bẹ́rù bá ń bà yín ẹ wí o, ẹ̀rù ọba bàbá lọ́ba. Èèyàn tí ò jẹ́ gbì kò lè kú gbì, torí pé bàbá yìí ọmọ níbi ikú tó pa ọmọ ń béèrè lọ́wọ́ yín ni pé kí ló fi sí ọmọ mi. Ṣé yẹn ló wá kù pé ká ẹ lọ máa dáná pé ẹ fẹ́ dáná ogun yá bàbá yẹn? Irú ẹ̀dá wo ni yín? Bó tilẹ̀ wù ká ẹ sáré tó iwájú lẹ́ẹ̀bẹ̀lẹ́dùmarè ọba mi òkè òkúrebì kan. Gbogbo yín tẹ́ ẹ níbi tẹ́ ẹ ń lọ, òun lẹ́ẹ̀kanjú débẹ̀, tọ́rẹ́ ẹ̀kanjú kú ni. Gbogbo ẹni tó mọ̀ nù ikú tó pa Mohbad, tó fi ojú rẹ̀ rí ẹ̀jẹ̀ Mohbad báyìí tí ó sì sòdodo, gbogbo yín pátápátá lẹ́ẹ̀wọlẹ̀ lọ bá.
Ẹ rí i pé ìkà ni yín, ẹ̀yin ajẹ̀bi yìí, ẹ̀yin ìkà. Ẹ dẹ̀ ń tẹ̀lé ọmọ yẹn, ń support, ẹ dẹ̀ bímọ sílé, tẹ́ ẹ dẹ̀ wò páyìn náà ṣiṣẹ́ lẹ̀ fẹ́ jèrè lálẹ́. Ẹ dẹ̀ lè bí ọmọ yìí. Gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe interview fún Wùmí, tí ẹ lè bí pé tán fẹ́ mọ̀ nìkan ni pé ikú wo ló pa Mohbad. Ẹbí kú Mohbad ló mú Wùmí tata mọ Wùmí àtìrìn ẹ̀ rí. Ta ló mọ̀ wọ́n rí? Ta ló rí wọn rí? Ẹbí kú tó pa Mohbad ni wọ́n ń béèrè lọ́wọ́ yín pé ikú wo ló fi pa Mohbad? Wùmí, báwo ló ṣe jẹ́? Kí ló mọ̀ tó pa Mohbad? Ẹbí yẹn ló yẹ ká ẹ bí. Ẹ wá ń bí lọ́rọ̀ DNA, ọmọ tí àmọ̀lá rẹ̀ tẹ́ ẹ̀ mọ́jọ́ tí ó lò, ọmọ tó jẹ́ pé ẹ̀sẹ̀ ìyá rẹ̀ ń tẹ̀lé e lẹ́yìn. Ẹ wá lè call Wùmí pé ká ẹ bí, ká ẹ béèrè pé Wùmí, báwo ni Mohbad ṣe kú gan? Ikú Mohbad la fẹ́ mọ̀. Ikú Mohbad ló ṣokùnfà DNA Liam, léyìí tó hàn sí kálukú pé Liam yẹn, àmọ́ bí a ti rí, àwa kọ́ la ní àfẹ́, kèé sí ọmọ bàbá wa àfẹ́. Béèyàn bá gba ọmọ tí Wùmí bí wò, èpè ní ó pààrùn tọ̀hún, torí pé ẹ̀sẹ̀ ara Wùmí ń tẹ̀lé Liam kiri ni. Ẹ̀yin ẹni ibi yìí, ẹ wá lè bí nìyẹn, wà ń wí wátawàta, ṣe é fẹ́ sà ni? Gbogbo bí Wùmí bá fẹsẹ̀ rìn dégẹ mọ́tò jẹ́ ntàn yín, wọ́n mọ̀ sunkún bẹ̀ léraléra ni. Ṣe é lólórí burúkú ni yín? Gbogbo bí Wùmí bá dẹ́sẹ̀ wọ̀, kèé ṣe léere. Sẹ́yìn ò rí àwọn ọ̀ràn tí Wùmí jáde lára wọn ni pọ́n gangan ò wúlò ayé mọ́. Gbogbo ọ̀ràn tí Wùmí bá tọ́mọ tọ́mọ Wùmí rí tí ń bá Wùmí ṣe, gbogbo wọn náà ní di ẹni ẹ̀sín láwùjọ. Irú iṣẹ́ eré wo lẹ wá wò pé Wùmí ṣe? Irú èèyàn wo ni Wùmí jẹ́ tẹ́ ẹ wá ń tẹ̀lé Wùmí, tẹ́ ẹ rí irọ́ tí ẹ bẹ̀rù ojú àti sun yín? Ẹ wá ń wò pé ó fẹ́ frustrate bàbá. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá lọ́wọ́ ń bẹ̀, ẹ ní lálàáfíà, ìgbádùn ayé ò ní bá yín lórí pé kí ló pọ̀ ọmọ mi. Ó wá ń parọ́ ńláńlá sáàmẹ́ lónírọ́ tẹ́lẹ̀ ni. Ìwọ tó jẹ́ pé bá kókó mọ́dì rẹ, kùsùkù ayangan ló pè, sùkú yangan ni lónìí rí ndí rẹ. Ìwọ oníranù yìí, ó ń dòkúdò ìkà, olórí burúkú. Gbogbo wọn tí ń tẹ̀lé ọ, wọ́n nàgà báyìí, wọ́n lanú lẹ̀, wọ́n èmú sòrò wọn, wọ́n nàgà báyìí ni wọ́n ganu sí sòrò ní lágbára ló Elédùmarè. Gbogbo àwọn tí ń kọ́ ẹ, tí ń kọ́ lẹ̀, tí ń kọ́ lẹ̀, tí wọ́n ní kó lọ mọ́ wí bó ti ń wí, gbogbo yín lẹ́jọ́ nàgà mú sòrò. Ṣiṣẹ́ ṣiṣẹ́ ayé ó sì bọ̀, ó tiẹ̀ ti bọ̀ already. Toró ti sọ pé Mohbad is dead night, ọlálẹ́ ló kú. Ìwọ ló sì ń parọ́ tẹ́lẹ̀, onílọ́sàn ló kú lẹ ànọ́ọ̀sì nínú mọ́tò nínú níbi tó lọ tẹ̀ sígbẹ́ pa yányán tán. Olórí burúkú ìka àárí ojú ẹ̀ nígbà tọmọ yẹn kú nínú mọ́tò. Wùmí dẹ̀ ń bẹ́ ń bẹ́, ọ dẹ̀ sáré ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, orí pẹ́sẹ́ yẹn ti dán, ọ wá lọ bọ́nú mọ́tò mi. Àwọn olórí burúkú òpònú kan ní wá ṣe Mohbad is dead. Gbogbo yín náà lẹ́ẹ̀dọ̀kú lẹ́ẹ̀dẹ́ẹ̀dì papọ̀ pé tẹ́ ẹ mọ̀ òdodo, tẹ́ ẹ sọ, tẹ́ ẹ mọ̀ pé láti ilé lẹ ti gbé Mohbad jáde lókù, tẹ́ ẹ wá tẹ́ ẹnu mọ́tò, tẹ́ ẹ wá ń sọ fún wa pé Mohbad is dead. Gbogbo yín náà lẹ́kù, bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ kọ̀, ilẹ̀ ọ̀yàn yín, àwọn tó ní ilẹ̀ ọ̀yàn yín, torí pé ìkà ìkà lẹ́sẹ̀ fọmọkùnrin wọn, ẹ̀dẹ̀ játa rẹ̀ jẹ́pọ̀ rẹ̀ jẹ́yọ̀ rẹ̀. Àdàbí yóò bí yín, àdàbí ó béèrè lọ́wọ́ gbogbo yín, ẹ̀yin ìkà gbogbo olórí burúkú ọmọ gbogbo yìí. Àdúrà náà ọwọ́ agbẹ́nu tì, ó rí bí òpó ná, ó sara jẹ̀gànà, ẹwà yọ lára rẹ̀ gbọ̀ngbọ̀n yìí. Àṣọ ìka ìta ẹ̀ dá dépò pẹ́nu rẹ̀ ọ̀dà. Béèyàn bá ti jẹ́ ká ìta rẹ̀ ò ní dá dépò pẹ́nu rẹ̀ ọ̀dà. Olórí burúkú, o wàá lè sọ̀rọ̀ ẹ̀jẹ̀ ẹjọ́ kan tí ń bọ́ ẹ tó lọ mú ọ kúrò nù sẹ́ ọjọ́ yẹn, òrù ẹ tó ń gbé ẹ sínú mọ́tò. Ìwọ ọmọ lẹ́lẹ̀ tó yẹ ọmọ fẹsẹ̀ rìn tí wọ́n wà ń gbénú ọkọ̀ tí wọ́n ń pọ̀n wọ́n náà lé àbúrò Mohbad ìjọ ń kòrò lọ́kàn ẹ̀ kò bí ẹ́ kó o kàn wó pé ah, Mohbad, bó ló ṣe fẹ́ ṣayé ẹ̀? Kí ló rò pé ọ fẹ́ lò ń bẹ̀ náà? Mélòó la fẹ́ lò tó ń parọ́, tó ò lè sòdodo? Ẹ̀jẹ̀ ọmọ ìyá ẹ̀, ọmọ bàbá ẹ̀, ẹ̀jẹ̀ ìyá nìwọ mú, ẹ̀jẹ̀ èpè ló mú, ẹ̀jẹ̀ Abọ́sẹ̀dé ní bẹ́nu ẹ̀jẹ̀ ìwọ ẹranko yìí. Kó o má lè jẹ́wọ́ pé báyìí ni kú Mohbad ṣe rí. Wùmí bọ́ta, Sọ ohun tó ṣe Mohbad, wọn ò ní pa ẹ́. Sọ ohun tó ṣe Mohbad, ó wá ń bá ẹ̀ ń bá parọ́. Ebó sì rọ́jú lu ẹ̀wọ̀n. Ebó ti sọ pé wọ́n ló sóúnjẹ fún last. So rántí, ó ní wọ́n ló sí oúnjẹ fún tọ́jẹ kàn á jẹ́ pé wọ́n gan ló ti ń pa nǹkan ẹ̀ díẹ̀díẹ̀. Ẹ jọ lu ẹ̀wọ̀n ni, ẹ jọ sinra yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ lọ́wọ́ ń bẹ̀, gbogbo yín ní ó kọ́wọ́ yín bepo, torí Yorùbá ní iṣu ẹni ní kọ́wọ́ ẹni bepo. Gbogbo yín ni Wùmí ó fi style ní ó fi ràn yín lẹ́wọ̀n lórí òdodo tẹ́ ẹ lọ́kọ ẹnu yín tẹ́ ẹ lẹ́ẹ̀ní sọ. Ẹ̀yin ẹni ibi yìí, ìkà, olórí burúkú gbogbo, àwọn amóoresú ní í ṣe. Wọ́n ní àríbánijẹ aṣàgbọ̀nṣàlẹ̀ di họ́wùhọ́wù. Wọ́n jẹ́ ńgbà tí ń bẹ láyé, ó sì kú tán, wọ́n ń ṣe bíi pọ́wọ́ àwọn mọ́ páwọn ọ̀jẹ́. Ẹ wà tún lọ jẹ́ lẹ́sẹ̀. Ẹ jẹ́ kán rí bọ́n ṣe máa sin òkú ẹ̀. Ẹ sòdodo bí Wùmí ṣe pátá, ẹ sòdodo kán lè ríbi sin ọmọ ọlọ́mọ. Ẹnu ẹlẹ́wà àwọn ẹ̀ ń sáré kí Èkó ni kò ní jọra wọn fún yín. Àti Dàrọ́sà, Dàrọ́sà ẹ̀ǹbámà, olórí burúkú, olòṣì pátákó pátákó, orí bàbá kọ́ńdú, àǹtí àǹtí ẹnu, olórí ibú. Ọmọ tí ọba ti jáde ní àdúgbò Abọ́sẹ̀dé, bóyá lọmọ rẹ̀ ń bẹ nù fámìlì rẹ̀. Ẹ rí pé bẹ́gbọ́n ti rí làbúrò rí, ìkà gbogbo. Ìwọ náà wàá lè sòdodo ọ̀ràn tí ìjọ tó gbà ẹ́ sọ́dọ̀ níbi tó o ti ń rìn kí tó dẹrú àwọn ọlọ́kadà tí wọ́n máa ń ránṣẹ́ kí ní junction to junction. Dàrọ́sà, o ò rántí ìjọ yẹn tó pè ẹ́, tó mú ẹ mọ́ra, tó sọ ẹ́ déèyàn pé tí nǹkan bá ṣe mí, ó yẹ kẹ́yìn ẹ̀jẹ̀ mi tẹ́ ẹ súnmọ́ mi tẹ́ ẹ lè sọ ohun tó ṣe mí. Tí ẹnìkan bá nà mí tán tí ẹ fi pa mí, ó yẹ kí ìwọ Dàrọ́sà àtàdúrà tẹ́ ẹ lè sọ pé alágbájá ló pa Mohbad. Ẹ sì mẹ́ni tó pa Mohbad, ẹ̀ẹ́dẹ̀ lè sọ. Dàrọ́sà, wò ó, ìtí ẹ máa ń pè ní ẹ̀jẹ̀ ìdílé, ilẹ̀ ilé ẹbí yóò bí ọ, yóò bí ọ, yóò bí ọ, yóò bí ọ lọ́nà àìmọye, yóò bí ẹ. Dàrọ́sà, ìwọ gan-an lẹ wá jọ pa, lẹ wá ẹ̀bámu ẹ̀. Ó yẹ kí wọ́n lè ẹ̀bámu ẹ̀. Ìkà, olórí burúkú, o tún lọ́ọ́ bú pẹ̀ sínú bẹ́rì rẹ̀ pé kọ́m kásìrí mọ́ bàtú sí àwa tú. Dákun, sọ péjọ mẹ́rin ni tásìrí yín fi tú. Ìjọ wọn ti wú Mohbad jáde ló ti yẹ ká ẹ mọ̀ pé àṣírí gbogbo yín ti tú. Ìjọ tí ẹ ti lè gbé ọmọ yẹn jáde nù lẹ̀ padà, ìjọ náà làṣírí yín ti tú. Àṣírí yín ò bò lọ́nà kankan, torí ilé ọ̀rẹ́, ilé àjọjẹ, ilẹ̀ kọ́fà yín mọ́ra, epo rẹ̀ iyọ̀ rẹ̀ ń bí yín lọ́wọ́, yóò sì bí yín dalẹ́ ni. Bọ́ ọ bá bí gbọ́ ọmọ wọn ò ní tó Mohbad tí wọ́n mé jáde láyé. Ẹ̀yin olórí burúkú yìí, ọ̀rọ̀ yín yẹ lépè, wọ́n ní wọ́n mọ̀ ṣépè. Bó o lẹni tó nídìí èpè lẹ́sẹ̀ ní í ṣe fún un. Tẹ́ ẹ bá ṣépè, ẹni ọba jọ tiẹ̀ ń bẹ̀ kó etí ẹ̀ kọ́ sàmì. Ẹni èpè yẹn bá jọ tiẹ̀ tí wọn náà jẹ́ alábòsí tó ń náwó sórí kánmọ́rí ìdájọ́ òdodo fún Mohbad, képè yẹn báwọ náà. Gbogbo wọn tó ń sọ̀pọ́ọ̀tì, tó ń fi àwọn ẹnu ẹ tó fi ń sọ̀pọ́ọ̀tì àti mọ́ búlì bàbá Mohbad, sọ mọ̀ pé bẹ́pẹ̀ bá ń bà ẹ́ lórí ọmọ tí ń bà ẹ́ fúnra rẹ̀, sọ mọ̀ pọ́lọ́run ò bínú sí i. Ẹ̀yin olórí ibú kẹ́ni mọ́ nìyí, ò ń fi ahọ́n ẹ ó fi ń lọ sọ̀pọ́ọ̀tì ẹni ibi. Gbogbo yín lẹ máa jìyà láyé, gbogbo yín lẹ gbẹ̀san ká ẹ tó kú òun bẹ́ẹ̀. Ìyá yín tí ń tẹ̀lé yín, kẹ́dùmọ̀rì ó jẹ́ ó yá kíákíá ni, kọ́ mọ́ fi ojú àwọn olóore, kọ́ mọ́ fojú wọn gúngi, kó tètè fàṣírí yín ta fáyé. Ẹ̀yin ẹranko ìkà yìí, ẹ máa bẹ́tò lọmọ mi kọ́fì.
Thank you, Yọ̀yọ̀, ẹ ṣé. Road ìyá mọ́mí ìlérí, mọ́mí ìlérí ló kù then Rodi B.
Hello, Aunty Comfy.
Ẹ kúrọ̀lẹ́ mà, ẹ káàsán mà, ẹ káàsán o. Ẹ máa sọ̀rọ̀ yín, ẹ máa sọ̀rọ̀ yín lọ, ẹ máa sọ̀rọ̀ lọ, network yín ó ń break.
Well done, Auntie Comfy. Thank you. Me, I will not speak Yoruba. Well done, ma.
Oh, no problem. You can continue.
Everybody, good afternoon. I understand Yoruba, but I don't know very well.
Continue, continue.
Okay. People are still dragging.
Your network is bad.
We are still dragging. It's a shame of the country. You understand? Because something like this will never happen.
Okay, something like this is so bad. Something like this will never happen in the Western world, and up till now, nothing has been done about it. Then, on the other hand, I don't know what is the mother is Mohbad's mom. She's the one that's supposed to be struggling, gathering people to know exactly what happened to this guy. And at the end of everything, all I see is she performing all sorts of drama and all that. And like what Auntie Comfy has said earlier on, that it's possible that woman has taken a covenant. It's possible they did something that wouldn't allow her to come up to say something that, okay, this is what happened, this is what happened. I think I'm beginning to see to that side. But on the other hand, she's just a bunch of shame to motherhood. And on the other hand, I'm still pleading and begging, however, everybody will come up so that this thing, people can seek for this justice and then it will be attainable. Then, if you check the rate at which wickedness is happening now, people are just killing people anyhow. Reason because no justice in this country. The justice system is not working at all, at all. The government are closing as in eyes over this case. This thing is up to how many years now and nothing has been done about it. Then on the other side, I watched the interview that this girl Wunmi did with a Chude. You could see just lies all over her face. I'm sorry to use that language. As in, the lies are just too much. Instead of, and the media personalities are not even helping matter. This is something we are talking about, murder case here. The first thing they are supposed to do is to ask you, even forget about this issue. The DNA thing will come later on. What killed this guy? I'm surprised that people that has, if you watch the TVC stuff, most of them there, they have children at home. I'm surprised that they will go up and down asking about DNA when they are not even asking what killed this guy. And this is the wife in question. She's supposed to be the first person that the government is supposed to pick. By now, that girl is not supposed to be roaming up and down, showing her face like a celebrity everywhere. She's supposed to be in custody of the police with whoever is among those people that were in that house that day. That is where interrogation starts from. But I'm surprised that this girl is being granted interview up and down like a celebrity. I don't understand. So, however, this justice will come up, because it has happened to Mohbad. Who knows who next? So, and if
Your network. Your network.
this thing is not tackled well, this is
Your network, Rodi B, your network is season. Your network.
how the government or whoever is around this girl pushing her.
Rodi B, your network is bad. We can't hear you. Your network is bad.
Okay, Auntie Comfy, help me grant another person.
Yeah.
Okay, it's so bad here, please.
All right. Okay.
Okay, just help me grant another person first.
Yeah. It's bad. The network is bad. Thank you.
Now.
Thank you. Mommy Leri Olúwa, you welcome. Mommy Leri Olúwa, are you there? Okay, maybe you are not there. Tóyọ̀sí,
Ẹ káàsán máa o, ẹ káàárọ̀ o, kálẹ́ o, ẹ ra màá o, gbogbo ibi tó ní kálukú bá ti ń gbọ́ wa.
àbí network. Ẹ káàsán o, ẹ káàárọ̀ o. Yes. After that,
Mo ń
Yes.
after that, Wúrà.
gbọ́ yín, mo ń gbọ́ yín, so mo ti ń dá yín lóhùn bẹ́ẹ̀ yẹn mà.
Ẹ̀ẹ́n, àgbọ́ tẹ́lẹ̀ ni.
Ó yá, mummy
Okay.
Àgbọ́ tẹ́lẹ̀.
lérí, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀ mà.
Ẹ káàsán mà, ẹ káàsán àbí ẹ káàárọ̀ everybody. Mo kí gbogbo ilé o, mo kí panelists and the commenters. Ṣe rí dóò mi tí gbọ́ second interview ẹ̀ yìí o, but èmi believe pé damage control ló padà lọ ṣe, ó lọ ṣe amendment ni. Amendment òun ni Wùnmí padà lọ ṣe. Ṣe rí pé space interview tó lọ ṣe yẹn, ó ṣe kan ní ìjẹta, ó wọ́n ṣe kan lénìí, so ẹ ti máa mọ̀ pé damage control ní second one yìí tó lọ ṣe yìí, tó pé kí ni ó ti rí i pé àwọn èèyàn ti pick àwọn point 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 kan tó jẹ́ pé they can use against her. Gbogbo àwọn yẹn báyìí sì, ó wá fi wọ́n lẹ̀, kò sọ mọ́, kò repeat àwọn ọ̀rọ̀ wọ̀nyẹn mọ́, which is pé alẹ́ ọjọ́ tí ọkọ òun kú yẹn, kò sọ yẹn mọ́.
pé kinní kan, ó máa fi àwọn ọ̀rọ̀ yẹn lẹ̀, kò ní sọ, just because of pé ó ti wò pé àwọn nǹkan tó lè kó bá òun nìyẹn. So ó máa fi àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn lẹ̀, kò ní fẹ́ sọ. Ó máa fẹ́ ṣe damage control. Nǹkan tí mo rí pé ó lọ ṣe nìyẹn. Ṣe rí àwọn Arise TV àbí bíi TVC yẹn, olórí burúkú ni wọ́n. Àwọn àgbákò TV presenter òun ni àwọn yẹn, tó pé kí ni wọn ò lè sọ pé wọ́n kú rí, wọn ò dẹ̀ lè sọ pé wọ́n daft. Nígbà tí bàbá Mohbad lọ sí ọ̀dọ̀ wọn tó lọ grant interview, ìgbà tí bàbá Mohbad tó lọ grant interview lọ́dọ̀ wọn, wọ́n béèrè due to narrative tí Ìyábọ̀ Òjó tó put out, narrative tí Wùnmí Kàrímọ́ put out, narrative tí gbogbo wọn put out pé torí property ni bàbá ṣe ń mú bó ṣe ló ṣe ń béèrè DNA, ló ṣe ń ṣe gbogbo ẹ̀. Ẹ ever gbọ́ lẹ́nu bàbá ọlọ́mọ gangan pé mo wá property ọmọ mi? Ókè, bàbá wa tún wá dé ọ̀dọ̀ yín, TV station yín, bàbá wa béèrè lọ́wọ́ yín, bàbá Mohbad, ẹ wá béèrè lọ́wọ́ bàbá Mohbad, ẹ wá béèrè lọ́wọ́ bàbá Mohbad pé ṣé bàbá mu pé ṣé bàbá fẹ́ pé ṣé wọ́n gbọ́ pé bàbá fẹ́ gba property ló ṣe ń sọ pé kí ló pa ọmọ àti pé ló ṣe ń béèrè DNA. Bàbá nínú pé kò jọ o, pé àwọn èèyàn ló kàn ń sọ kiri o. Ẹ̀yin olórí burúkú yìí, ẹ gbé proof ibì kan wá tí bàbá ti sọ pé property ọmọ mi ni, pé òun dẹ̀ wà entitled sí, pé òun fẹ́ gba property yẹn. Ibi tó ti ń bá Wùnmí exchange ọ̀rọ̀, ibi tí Wùnmí ti tí bàbá ti bá Wùnmí exchange ọ̀rọ̀ lórí property. Since you guys, you all the bloggers, you all the TVC, since you cannot bring the proof, or anybody that wanted to grant interview with you cannot bring out the proof where Baba was exchanging words with Wunmi or whosoever that is because of the property that is requesting for DNA, you should bring it out. But since you guys cannot bring it out, kò ní yẹ yín tìrantìran, ẹ máa sákú ni. Gbogbo ẹ̀yin tẹ́ mú tẹ́ mà láì bàbá yẹn, tẹ́ ń tarnish image bàbá yẹn, tẹ́ fẹ́ nílẹ̀ lórí ọ̀rọ̀ DNA yìí, tẹ́ fẹ́ nílẹ̀ pé kó má bàa ṣe DNA àbí kó má bàa rí justice fún ọmọ ẹ̀, gbogbo ẹ̀ pátá, àtẹ̀yìn tẹ́ gbàbọ̀dé o, àti Wùnmí tó pa Mohbad o, àti gbogbo yín, gbogbo ẹ̀ pátá lẹ máa gbọ́ ọmọ yín sí. Eléyìí tó bá dájú nínú ọmọ yín, òun lẹ máa gbé sí. Because since mo ti wọnú J4M yìí, mi ti ever come across ní ọ̀dọ̀ àwọn team Wùnmí o, ní ọ̀dọ̀ wa o, ní everywhere o, mi ever rí ibi tó ti gbé proof jáde tí bàbá ti sọ pé à ẹ wo ọmọ òun ló mú ló ṣiṣẹ́ owó o, òun fẹ́ gba property ọmọ òun o. Since tí ò bá ti sí yẹn, gbogbo ẹ̀yin tẹ́ ń mà láì ní bàbá yẹn, gbogbo yín pátá ikú oró lẹ máa kú. Gbogbo ẹ̀yin tẹ́sẹ́ pé àti wọ Ìyábọ̀ Òjó o tó wá paint bàbá yẹn black, tó jẹ́ pé ọ̀rọ̀ tí Wùnmí ń sọ lẹ́yìn fi ń judge bàbá yẹn, tí bàbá yẹn dẹ̀ ti go to so many stations tó ti lọ ń sọ pé ah, I have nothing to do with the property, property aside, I want to know who killed his son. He want to know maybe Liam is his biological grandchild. Kí ló le jù nú ẹ o, ẹ̀yin olórí burúkú Nigerian government?
Please, I'm also streaming. I'm also streaming on YouTube. I'm also streaming on YouTube. Please, you can support me on YouTube. Kò tẹ̀ sérò, kò sí ẹnìkan báyìí ń bẹ̀ látẹ̀kọ́.
Ṣebí ẹ ṣe bẹ̀rẹ̀?
Kò sí ẹyọ ẹnìkan níbẹ̀ wọ́n ẹ̀ṣẹ̀ ṣe live lẹ́nìí ni nobody.
Ẹ ṣe bẹ̀rẹ̀ ni. So ẹ má worry, ẹ má worry, gradually ni.
Comfy TV channel, Comfy channel.
Ẹ mọ̀ nǹkan tó ṣẹlẹ̀, ẹni tẹ̀tẹ̀ bá ti jáde, tí views yín bá ti pọ̀, ẹ tún máa sọ pé kàn subscribe sí YouTube channel yín kankan, so at least ìyẹn tún máa gbé lọ fà. Torí èmi gan mi tilẹ̀ mọ́wọ́ YouTube yẹn pé bóyá bọ́n ṣe ń subscribe, whatever whatever yẹn, èmi kàn mọ̀ lọ ń wo nǹkan tí mo fẹ́ wò ní mi ní YouTube channel mi mọ bọ́n ṣe ń ṣe. Kò dàbí eléyìí báyìí sí tó jẹ́ pé èèyàn máa follow, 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 but ìyẹn báyìí sìn mi mọ bọ́n ṣe ń ṣe method ọ̀rọ̀.
No, ẹ máa rí wọ́n ti kọ́ tẹ́ bá ti click lórí fọ́tò èèyàn, tẹ́ bá ti click lórí profile èèyàn, ẹ wá ti rí, ó máa gbé jáde, ẹ rí tó ẹ máa rí wọ́n kọ subscribe, that means pé ẹ ti follow ẹni yẹn, ẹ ti follow ẹni yẹn nìyẹn.
Oh, mi mọ, mo ṣáà wò pé kò ní follow, kò ní anything, so anything tí bá ṣáà ti rí òun ni mò ń wò.
So let's continue.
So as I was so So as I was saying, bí wọ́n ṣe wà yẹn, tí Ògún ò bá ti fẹ́ pa wọ́n ní ọmọ, tí ikú gbígbóná ò bá ti fẹ́ pa wọ́n ní ọmọ, kí wọ́n fi bàbá Mohbad yẹn lẹ̀, kán yé parọ́ mọ́.
Network.
Irọ́ tí Kàrímọ́ pamọ́ níjọ́ kínní àná, Ọlọ́run tó ní kí tírélà kó gba àárín Wùnmí àti Kàrímọ́, òun ló tú àṣírí Kàrímọ́ o. Torí pé narrative tí Kàrímọ́ put out nígbà yẹn, òun ló mú, òun ló affect bàbá yẹn sóté tí àwọn èèyàn fẹ́ mú tó fẹ́ pa bàbá yẹn lójijì. Òun dẹ̀ ni Wùnmí ti bẹ̀rẹ̀ yìí. So gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ẹ̀yin TV station, gbogbo ẹ̀yin radio station tí Wùnmí ti wá grant interview, tí Wùnmí dẹ̀ wá sọ fún yín pé bàbá ọkọ fẹ́ gba property ló ṣe ń béèrè DNA, you must bring out, Wùnmí must provide the proof and evidence that the man is dragging property with her. That is why the man is requesting for DNA. If Wunmi cannot provide the evidence where Baba said it on media or with her, you guys, if you accept the narrative, that means you are biased. That means you all will meet your Waterloo. Torí pé ìkà ni yín, ẹ̀yin ìkà, ẹ máa gbowó ẹ̀jẹ̀, ẹ máa mú script tí Wùnmí lọ ṣe. Mo sure pé Wùnmí ti máa kọ, ó ti máa kọ question fún wọn, òun náà dẹ̀ ti ní answer dání. Torí pé kí ni, tó bá yẹ pé kò ń ṣe pé question and answer ni, tó bá yẹ pé kò ń ṣe question and answer òun ni wọ́n béèrè, òun ni wọ́n ṣe ni, at least ó yẹ kẹ́ bẹ̀rẹ̀ ní bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ bí ọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀, bẹ́ẹ̀ ṣe bẹ̀rẹ̀ fún bàbá Mohbad. Tẹ́ bèrè lọ́wọ́ bàbá Mohbad pé báwo ló ṣe jẹ́ tí bàbá Mohbad mú, pé bí wọ́n ṣe kọ́ lòun tóun mú tóun lọ sí kinní kan, tí ìyá Mohbad àti ìyá Túndé tó lọ pàdé bàbá Mohbad tó ń jọ gbéra lọ. Ẹ ṣe béèrè lọ́wọ́ Wùnmí pé báwo ni ikú ọkọ ẹ ṣe ṣẹlẹ̀ lọ́jọ́ yẹn. Gbogbo ibi tí Wùnmí ti lọ ń grant interview kò ní yẹ yín pátápátá. Yes, Wùnmí did another interview. Gbogbo ibi tí Wùnmí ti lọ ń grant interview, tẹ́ ẹ lè béèrè genesis ikú tó pa ọkọ ẹ̀, tẹ́ ẹ lè béèrè genesis ikú tó pa ọkọ ẹ̀ ní ọwọ́ ẹ̀, tẹ́ ẹ lè béèrè nǹkan tó ṣẹlẹ̀ tí Mohbad fi kú, tó jẹ́ pé ọ̀rọ̀ DNA, bàbá fẹ́ gba property, òun ni Wùmí wá ń give narrative ní fún yín. Gbogbo yín pátá, ikú òjijì máa bẹ ọmọ yín wò tẹ́ bá jáwọ́. Anywhere tí Wùmí bá ti fẹ́ lọ grant interview, tẹ́ bá lè wà transparent, kẹ́ fi transparency kẹ́ fi sí, kẹ́ fi òótọ́ kẹ́ fi béèrè nǹkan tó ṣẹlẹ̀, gbogbo yín pátá, ẹ̀yin náà, nǹkan tó ṣẹlẹ̀ sí bàbá Mohbad ó máa ṣẹlẹ̀ sí yín, ó máa ṣẹlẹ̀ sí yín, torí pé ìkà ni yín. Wùnmí kọ question fún yín, Wùnmí ti fún yín ní question, òun dẹ̀ ti ní answer. If not, as an interviewer, as a journalist, as a kinní kan TV presenters, ẹ mọ question tẹ́ lè béèrè lọ́wọ́ èèyàn náà, ẹ mọ question tẹ́ lè béèrè. Ẹ dẹ̀ mọ̀ pé Mohbad pé ó kú, pé kò tí ì gba justice. Báwo ni gbogbo ọ̀rọ̀ yìí ṣe jẹ́? Báwo ni ikú bọ̀bọ̀ yìí ṣe jẹ́ gan? Ìgbà tá a gbọ́ ọ̀rọ̀ ikú ẹ̀, ó ṣe ni láàánú. Báwo ló ṣe jẹ́? Báwo ló ṣe kú? Ẹ ṣe jẹ́ kí ìyàwó ẹ̀ kó sọ. Ṣebí ìyàwó ẹ̀ ló wà lọ́dọ̀ ẹ̀? Ṣebí ìyàwó ẹ̀ ló wà lọ́dọ̀ ẹ̀? Òun náà lẹ́dẹ̀ tún sọ ẹ báyìí sí pé ìyá Mohbad wà nílé ẹ̀ nígbà tí Mohbad kú, and mi bá yín jiyàn ẹ̀. Tó jẹ́ bá rí bí ìyá Mohbad ṣe ń ṣe, ìyá Mohbad mọ̀ pé òun fúnra rẹ̀ òun gan pé ẹ̀wọ̀n rùn lórí òun. Ìyá Mohbad mọ̀ pé ẹ̀wọ̀n rùn lórí òun torí pé ó cover up fún Wùnmí, torí pé ó cover up tó dákẹ́. Ìyá Mohbad o, Wùnmí o, àdúrà o, ah, Wùnmí dẹ̀ wọnú, ó dẹ̀ wọnú ẹbí Alọ́ba, ó dẹ̀ sọ ilé ọlá, ó dẹ̀ sọ dahoro. Wùnmí sọ ilé ọlá, ó sọ di ahoro ní nǹkan tó ṣe ní ẹbí Alọ́ba yẹn. Gbogbo lineage Wùnmí, wọn ò lè gbé nǹkan rere ṣe mọ́. Bọ́n ń gbé nǹkan rere ṣe, ikú òjijì òun ló máa máa bẹ̀ wọ́n wò. Tó pé kí ni nǹkan tó ṣẹlẹ̀ yìí báyìí sìn, tó bá fi lọ́ọ̀tọ̀ lọ títí títí tí ẹ máa wo àwọn èèyàn tí ọ̀rọ̀ yẹn máa kàn. Èèyàn kan ṣoṣo ló commit offence, but àwọn tó máa jẹ nínú ìyà yẹn wọ́n pọ̀ lọ rẹpẹtẹ pẹ̀lú nǹkan tí Wùnmí ṣe nínú family yẹn. Mi dẹ̀ blame ẹ̀. Olórí burúkú ìyá, ìgbà tó bá ti lè sọ mọ́ courage, tó sì lè bá wọn jòkó pé ẹjọ́ múlẹ̀, tó wá sọ pé ò tí ì da ìyàwó ọmọ, pé mi Wùnmí, mi tí ì dà ẹ́ o, Ó wá lè di ọ̀la ṣákìndà ẹ́. Why? Torí owó, torí ìjẹkújẹ, torí ojú kòkòrò, torí ìwà ìlara, ẹ wá fi mu, ẹ fi pa, ẹ fi ọmọ yẹn fi dájọ́. Ìyá Mohbad, ó fi ọmọ ẹ, ó fi dájọ́ ni o. Ó fi ọmọ ẹ, ó fi ṣe sacrifice, ó fi ṣe fún Wùnmí àti bàbá Liam. Tẹ́ bá wò ó dáadáa, there is more to this Liam paternity issue. There is more to it. Wùnmí ó pa Mohbad torí paternity ọmọ yẹn ní ìgbà tí Spending máa sọ̀rọ̀ ńgbà yẹn ní inquest. I could remember tí ó sọ pé ìgbà tí wọ́n jọ ń bọ̀ láti Ìkòròdú tó ń lọlé, pé Wùnmí àti Mohbad wọ́n ń jà, pé ibi tó ti ń jà, pé Mohbad sọ pé ẹ owó tí ìyá ẹ gbà lọ́wọ́ òun, tó yá lọ́wọ́ òun tí ò san, èló lowó náà? Àmọ̀ pé Spending parọ́, ó ní 200,000, maybe 200 million ló fẹ́ sọ. 200 million òun ni ó fa ìjà láàárín Wùnmí àti kínní. Ẹ dẹ̀ tún rántí pé ó tún wá sọ pé ẹ ọmọ tó gbé wá, ẹ̀kan ṣoṣo mo bá ẹ sùn, Prime Boy ló sọ yẹn, ẹ̀kan ṣoṣo mo bá ẹ sùn, ó gbóyún wá. So ọ̀rọ̀ paternity ọmọ yẹn àti ọ̀rọ̀ owó òun ni Wùnmí fi rán Mohbad lọ sọ́run àrèmábọ̀. Òun ni Wùnmí ṣe pa Mohbad. Wùnmí wá pa Mohbad tán, ó tún fẹ́ pa bàbá ẹ̀, ó fẹ́ pa ìyá ẹ̀, ó fẹ́ pa àbúrò ẹ̀, ó fẹ́ mu, ó fẹ́ clear gbogbo lineage wọn yẹn, ó fẹ́ clear. You want to clear everybody, you want to take them away from the way kó o ṣáà have way òun. Ìgbà tó máa give submission jọ́sí, kínní tó máa grant interview jọ́sí, ó ní wọn ò mọ̀ pé àdúrà ló ṣe last indomie tó jẹ tó fi kú, the night your husband kpai. Well, Wunmi, you are playing your last joker and this is your end. Torí ọ̀rọ̀ DNA yẹn ló ń gbé ẹ rìn kiri, ló ń gbé ẹ rìn kiri. Ọ̀rọ̀ tí Mr. Yomi gan kò jáde lẹ́nu ẹ̀, gbogbo àwọn interview tó lọ ń grind. Torí pé kí ni? Ẹ ti wò pé all stations settled. Ẹ ti mú, ẹ ti ṣòjóró fún Mr. Yomi. Ẹ ti settle station. If not, ẹni tí ọlọ́pàá ń wá, ṣé ó yẹ kó máa grind interview kiri ní in a lawful country? Ẹ ṣé ó yẹ kó máa grind interview kiri? Ẹni tí ọlọ́pàá ń wá, ó ń grind interview, kò dẹ̀ sí àwọn ọlọ́pàá, wọn ò dẹ̀ raise an eyebrow kó ń raise ẹ̀ pé ah, a ti ń wá ènìyàn náà, ṣe bẹ́ẹ̀ tó give excuse lélẹ̀. So òun ló ṣe ń surprise mi, àwọn tó ṣe ń believe pé Yomi Fabiyi ń ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ Wùnmí àtàdúrà. Tó bá jẹ́ pé truly ni, ṣèbí ó yẹ kán ti mú kí Wùnmí kán ti lọ gidi ẹ̀ báyìí sìn. Ó lọ sí TV station lánàá, ó tún lọ níjẹta, ó tún lọ lẹ́nìí. Ẹ̀dẹ̀ ni wọ́n béèrè, wọ́n invite ẹ̀, wọ́n pè ní station, kò lè lọ station, but he can grant interview, he can grant interview from one station to another. Ẹ̀dẹ̀ ń sọ pé àwọn ọlọ́pàá ń wá. Tí ọlọ́pàá bá ń wá lóòótọ́, ṣé Wùnmí, ṣé ọlọ́pàá ò tí tó mú, wọn ò tí tó ṣiṣẹ́ bẹ́ẹ̀ yẹn? Àbí Wùnmí báyìí sí, wọn ò tí tó mú, wọn ò tí tó mú hands down. Wùnmí àti bàbá Liam, wọ́n ti settle station, but Mr. Yomi wá ń bọ̀ tá wọ́n ń sọ another narrative pé police are working. Truly, police are working. Police are working indeed. Everybody will be alright. Thank you. God bless you, ma. Anybody can speak. Anybody can speak.
Thank you, thank you so much. Wúrà Bùnmi, ẹ ṣé gan ni. Wúrà Bùnmi, is Wúrà Bùnmi dàbí Wúrà Bùnmi she busy? Okay, let another person should talk.
Ẹ káàsán ma.
Ìdòwú.
Ẹ káàsán ma.
Ìdòwú. Aha, Tóyọ̀sí. Okay, ẹ ti sọ̀rọ̀, Tóyọ̀sí.
Ẹ káàsán ma, ẹ àmọ́.
Ẹ káàsán o.
Yes ma. Àkọ ọ̀rọ̀ mọ́.
Yes.
Kọ́lọ́n ṣàánú wa. Èmi tiẹ̀ ṣe opinion tèmi tiẹ̀ fẹ́ sọ tẹ́lẹ̀ ní pé mi tiẹ̀ àmọ́ pé Wùmí tún ti lọ grant another interview. Kọ́lọ́n ṣàánú wa. Àwọn ọmọ yẹn, wọ́n mọ nǹkan tó ń ṣe. Wọ́n mọ nǹkan tó ń ṣe. Kò dẹ̀ sí anybody tó wà lẹ́yìn Wùmí ju Ìyábọ̀ Òjó lọ tó ń tì. Ìyábọ̀ Òjó ti gbàgbé àtúbọ̀tán. Ó ti gbàgbé pé abiyamọ lòun náà. Ẹ mọ̀ pé kì í ṣe pé Ìyábọ̀ Òjó ṣe ń ṣe gbogbo nǹkan tó ń ṣe yìí, gbogbo ìwà àbàjẹ́ tó ń wù yìí, kì í ṣe pé ṣe ń wù. Ó ti ń wù tipẹ́tipẹ́ tipẹ́tipẹ́.